Lọ síbẹ̀ fún ọ̀kan ni. Nǹkan tó dẹ̀ kí n lọ síbẹ̀ fún, ó ti làwọn mi, mo ti rí dáadáa. It's about my foundation. Foundation tí mo fẹ́ dálẹ̀ lórí àwọn inmates.
Àwọn tí wọ́n wà ní ibùdó ìtúnirọ̀.
Prison yard ní ìlú Nàìjíríà tá a wà yìí. Fẹ́ máa attend sí each prison.
Ẹ mọ̀ lọ sí ibùdó ìtúnirọ̀ kọ̀ọ̀kan, káwọn tó bá lè mọ̀ bí ọgbà ẹ̀wọ̀n, ẹ mọ̀ lọ ọgbà ẹ̀wọ̀n ẹyọ kọ̀ọ̀kan káàkiri káàkiri Nàìjíríà.
Káàkiri Nàìjíríà.
Kí wàá lẹ́lọ́mọ sí ń bẹ̀?
Àwọn nǹkan tó ní tí mo pọ̀ wọ́n fẹ́ tí kò tó rántí mo tẹ̀ tí wọ́n wà fọdún 6, kò sí kan tó ṣókùnkùn sí yàn mọ́.
Ẹ ti rí àrísà wọn.
Kò sí rí. So bẹ́ẹ̀ ìjọba wọ́n gbìyànjú tí wọ́n ní bọ̀ kò Gbìyànjú ò tó.
Kò tó.
Now mo ti fọlọ́run sọ foundation tó fẹ́ dálẹ̀ lórí tí mo ṣe máa lọ fún àwọn tó wà ní ọgbà ẹ̀wọ̀n tí wọ́n lọ ṣàánú ẹni tẹ́ pé oúnjẹ, foodstuff ọ̀kan bẹ́ẹ̀ ká gbé lọ síbẹ̀. Àwọn kan wà tí mo yẹ sọ́lẹ̀ kan yẹn tó pọ̀ ní prison. Ẹlòmíì sá ó wà níbẹ̀ ọdún 2, ọdún 3, torí pé ₦30,000 tí wọ́n fi perfect bill ẹ̀.
30,000.
Tí wọ́n fi perfect bill ẹ̀ ní kò ní irú wọn ló pọ̀ jù níbẹ̀ tí kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá.
Tán pọ̀ ń bẹ̀.
Náà
Tí wọ́n sì ṣẹ̀.
Ọmọ ọjà ní àdúgbò kan níbi kan, wọ́n jà ń bẹ́ẹ̀ o, wọ́n da ọjà alẹ́ wọn náà pààyàn sádùúgbò yẹn o. Ọmọ ọlọ́mọ tó ti lọ síbi iṣẹ́ tó ń darí bọ̀ ní alẹ́, tó ń ọlọ́pàá bá wọn dé, wọ́n á máa kó. Mo bọ́lọ̀ sọ pé so táyì ṣe rere wọ́n ṣe ohun orin kan síbi kan mọ́, but báwo ni mo sọ tó yẹn, nígbà tí mo dé tí mo dé yẹn náà, àwọn kan wà tẹ́ pé wọ́n wá dìde ìrànlọ́wọ́, wọ́n ṣe mí lóore, tẹ́ pé àwọn tí mi ì rí rí ráyè mi Tí mọ̀ rí, tí wọ́n jẹ́ wọ́n náírà mi rí.
Tẹ́ ẹ̀ mọ̀ rí.
Ọlọ́wà fi yé mi kí ni ẹ̀rí yé mi lójú àlá nígbà tó ní wàá òṣèré mọ́tò pé ọtí ẹ̀pọ̀ yàn oníwàhálà ń sin orí wọn. Ọlọ́wà fi rán pé àwọn tó wá ń ṣe fún wọn nígbà tó wà tó wà yín kọ́, ṣé o ṣe fún wọn yẹn rí? Ṣé o mọ wọn yẹn rí tẹ́lẹ̀ tó ń ràn yín lọ́wọ́?
Eléyìí ló jẹ́ táyà.
Ó sì ń sìn. So èèyàn máa ṣe
Ẹja lọ tajà. Èèyàn ó sì ṣe é.
Bọ̀ oore tí a máa ṣe sí, oore tó máa mú tó yẹ pé Ọlọ́run nífẹ̀ẹ́ sí ni. Nígbà yẹn tí wọ́n bẹ̀ there are many oore kan tí wọ́n ṣe tó pé Ọlọ́run gan Kò ní ládá lọ́dọ̀ Ọlọ́run.
Ní ládá. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀kọ́ ń bẹ tẹ́ kọ́.
Kò ní ládá.
Ẹja lọ tajà.
Sinimá ó jẹ́ pé ó dà pé nǹkan kan ti ń ṣe arákùnrin lẹ́yìn ọ̀rẹ́yìn lẹ́yìn tí a mọ̀ sí San George. Ẹ ti mọ̀ San George, obìnrin tó náà máa ń ṣeré sinimá. Ó wá sọ pé kò sí nǹkan tó ṣe Hank Anuku, ṣùgbọ́n àwọn kan tún ti wá padà sọ pé irọ́ ni San George ń pa ọ́, pé ó dà pé nǹkan kan ti ń ṣe arákùnrin. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ó yẹ pé a tẹ̀ ti ṣèwádìí, ṣùgbọ́n àti ìmọ̀ kókó.
Ṣé ó dùn gbọ́ kí ẹ̀ máa ní torí ₦50,000, 30,000 ló ń dá àwọn ẹlòmíì dúró sẹ́gbẹ́ wọn tó wọ́n lówó yẹn, wọ́n dẹ̀ wọ́n abẹ́ ọdún 2, ọdún 3, ọdún 4? Ṣe é kó rí bẹ́ẹ̀? Ní kí tó kúrò ní prison, is it not around May this year náà ni mo ṣe à ń gbọ́ tí mínísítà wa yẹ, bàbá Rájí, kí ló kọ́ wọn bàbá yìí?
Fáṣọlá.
Arẹ́gbẹ́ṣọlá.
Arẹ́gbẹ́ṣọlá ọ̀gbẹ́ni.
Mo ṣe à ń sọ̀rọ̀ pé Rauf Arẹ́gbẹ́ṣọlá ṣe à ń sọ pé nísìnyí àwọn tó wà prison kan, case kan wà tó prison pé àwọn minor minor case ni tẹ́ pẹ̀lú mi bí 30,000 kan ló ń dá dúró, wọ́n fẹ́ flush gbogbo wọn dànù, wọ́n máa sọ owó yẹn, wọ́n á lè jẹ́ kó ti ṣe ẹ̀ ti pẹ́, àwọn ọlọ́pọ̀ jù bẹ́ẹ̀. Now wọ́n tí mo sọ sí ẹni tó wá tó kó mi iṣẹ́ tó lọ lé tẹ̀lé dẹ̀ ẹ jù wá sí prison, ibi iṣẹ́ ló ti ń bọ̀ o, pàtó wá dé sìn ẹ wá jù sáàrin armed robber, àárín kidnapper, àárín assassin, ẹ jù sí ẹ jọ ọmọ ẹ wá wà pẹ̀lú wọn for many years, tó bá jáde, kí lẹ fẹ́ kí wọ́n bẹ̀ dá?
So àwọn nǹkan wọ̀nyí lẹ fẹ́ máa ṣe láì tẹ́ máa lọ káàkiri.
Now níwọ̀n bá tèmi tó máa ṣe fún mi, bàbá, Ọlọ́run ṣe o, mi ní mo ní lọ́wọ́ ọ̀pọ̀, Ọlọ́run á pèsè, máa ṣe fi ẹ̀kún oúnjẹ bí foodstuff, bá gàrí, rice, gbogbo ẹ̀wà, sponge kọ̀ọ̀kan ẹ̀ kí wọ́n gbé lọ.
Bàbá, ẹ jẹ́ béèrè béèrè kẹsẹ́ ríṣẹ́ ládàbà, inú mi àmọ́ dùn kí n kópa ń bẹ̀. Àwọn èèyàn tí ń gbọ́ wa káàkiri àgbáńlá ẹ bá fẹ́ kún yín lọ́wọ́, ẹ dákun, ṣé àǹfààní ń bẹ báwọn èèyàn bá fẹ́ kún yín lọ́wọ́ fírò kan báyìí?
Àǹfààní bẹ, wọ́n fún mi lọ́wọ́ fún ọba yẹn, bọ̀ lásìkò tí mo wà yìí, mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ara mi náà.
Lọ́wọ́ ara yín náà.
Mo fẹ́ bẹ̀rẹ̀ ara mi náà.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe ń gbọ́?
Mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ara mi Tó bá tó stage tá a bá ní ìrànlọ́wọ́ yẹn, a máa sọ.
Ẹ dákun, nígbà tẹ̀ ń bẹ lọ́gbà ibi ìtúnirọ̀, ǹjẹ́ ó níjọ́ kan tẹ́ ẹ kan gbogbo ẹ̀ pin tí gbogbo ìṣú yín rí?
Bàbá, kò ṣe pé ó lọ́jọ́ kan, but.
Mo dúpẹ́ pé ẹ̀mí wà.
Àdúpẹ́.
Mo dúpẹ́ pé because ẹ mọ̀ kí n máa rò nínú ìwé mímọ́ Psalm 50 verse 15, Ọlọ́run ní, "Call upon my name in day of trouble and I will deliver you and you shall glorify my name." Yìí èjì ìwé Psalm 27 verse 10, ó ní, "Even when my father and my mother forsake me," Ọlọ́run ní, "I will stood by you." So wọ́n ti ń ka wọn kí ní lójoojúmọ́ kí fẹ́ máa ronú báyìí, wọ́n ti gbé báyìí láti kà báyìí.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.